Wabilahi Taofik Tiles Work àti Wabilahi Taofik Estate Management, ẹ ti lọ wájú. Kàkàkà pátá kì í ṣẹgbẹ́ kókókó ìrókò. Tó bá jẹ́ ti kábánilẹ̀ tiles kó dùn wò, kò sẹ́lẹ́gbẹ́ iléeṣẹ́ Wabilahi Taofik Tiles Work. Gbogbo ẹni tó fẹ́ lẹ̀ marble tiles, wall tiles, floor tiles, clay tiles àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ni kẹ́ ẹ̀ kàn sí. Wọ́n ń lẹ̀ tàlàsó, bẹ́ẹ̀ wọ́n tún ṣe screening lẹ́yìn tí wọ́n bá bá ní kọ́lé tán, tí ó máa dán koroko ká tó gbà lọ́dà. Èdùmàrè ló dirí ẹwà fákùkọ wọn o. Ẹ̀hẹ́, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Wabilahi Taofik Estate Management, iléeṣẹ́ tó ń bá ní talẹ̀ ralẹ̀, wọ́n ń bá ní kọ́lé láti pilẹ̀ dópin pẹ̀lú structure tó dúró re. Bẹ́ẹ̀ bá fẹ́ ra ilẹ̀ àbẹ́ fẹ́ ta ilẹ̀, ẹ ní property tẹ́ fẹ́ tà àbí ìtẹ́ fẹ́ rà tẹ́ sì fẹ́ bọ́ sọ́wọ́ gbájú ẹ̀, àwọn gangan ní kẹ́ ẹ kàn sí o. Gbogbo ẹ̀ ló yé wọn dójú àmì. Estate management ara iṣẹ́ wọn ni. Àríkẹ́ Hostel ni wọ́n wà, behind Diamond Hostel, Union Osun Road, Òkè Baálé, Òṣogbo. Wọ́n tún wà ní after OSBC, Ẹgbẹ́dá Market, Kore Road, Ìrágbìjí nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ pè ọmọdé òmu tó jẹ́ aláṣẹ àtolùdarí ilé iṣẹ́ yìí sórí àwọn nọ́mbà yìí: 09020524308 àti 07066703878. Wabilahi Taofik Tiles Work and Wabilahi Taofik Estate Management, iṣẹ́ wọn fi ni lọ́kàn balẹ̀, ẹ gbà bẹ́ẹ̀.